Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó like it. I don't even know. I'll bring out three dress. When she come back tomorrow, I'll ask her, "Is your birthday? How do you want me to dress?" I really don't know. I will style my hair tomorrow, my new hair. I will style it tomorrow. Bá ti dé bíbá lọ́la, bá ti tajà tán, mo ń sá lọ nìyẹn. Láti lọ ṣe ohun mi yẹn, láti lọ gbáradì. Mi mọ̀ bí a kì í pe àwọn tó máa ń bá mi ṣe nails. Bí a kì í ṣe nails mi, because mo gbọ́dọ̀ wá sí ìgbà ní ìjọ Wednesday. Mo máa wá tajà níjọ́ Thursday. Tàbá ṣe tán, máa tajà. Mi mọ̀ bí a kì í ṣe nails mi, bí a kì í ṣe nails kékeré. What do you think, guys? You know I'm gonna meet people and I'm gonna say hello to them. Wọ́n ṣáà ní kúnlẹ̀ lójú títì, wọ́n ṣáà ní kúnlẹ̀ láàrin èrò. I'm gonna say hello to them. What do you think? Should I do my nails or just because máa tajà tí yẹn máa ṣe pọ̀ mọ́ máa ṣe ọjà you can see? I can't wait to meet our friends. I can't wait. They are in the same school. Ó ti yé yín. I cannot wait. So guys, I'm so happy. Anna is going to be 19. Anna is going to be 19. I'm so super, super duper happy. And Mayowa is going to be 12 on the 26th gangan tá bá bọ́lẹ̀ látòrí òkè. Mayowa is going to be 12. And God is great. We thank God. We're going to be bringing out, I'm going to cancel some of people's name that gave out gifts. Máa sọ fún lọ́la, mi ní tí sọ fún sí. People that gave her naira, people that gave her pounds, dollars, I'm going to bring them out. I'm going to delete their names. Ṣé kò yẹ yín sí? I'm going to delete their names. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ màmá kan báyìí, ó wà nínú UK, tó fún Anna ní 1K. 1K. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Anna ló fún ogun iṣẹ́ mi o. Mo tún bẹ̀rẹ̀ náà, mo ní mọ́ mi iṣẹ́ mi lẹ fún ọ ní ṣé wọ́n ló ń ṣe bẹ́ẹ̀ dé ni? Ọ ní Anna làwọn fún. Mo ní òkè, mo ní ẹ ṣé mà, Ọlọ́run àṣẹnú gbèsè ayé yìí. Mo bí àwọn mo fẹ́ gbẹgbẹ fíra nǹkan fún ọmọ ẹ nígbà tí mo gbọ́ Anna. Anna ni màá bá yín kówó yẹn fún. Máa ṣe fídíò gan. Ah, mi kàn lè gbà lórí irin ni. Máa ṣe fídíò because mi ní time. Máa ṣe fídíò. Ṣé kò yẹ? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa ń kó káàdì mi rìn, mi ń kó káàdì rìn sí mi ń kó mi, mo máa ń gbé sórí orí fóònù ní bá fẹ́ ra nǹkan bá máa kọ́ fi fóònù mi rà ní. Ṣé kò yẹ yín? So guys, ẹ jẹ́ àmọ́ lọ. I'm too happy. And Amayowa, I can see where kò wọ́ṣí any. I cannot see where kò wọ́ṣí. What is, I don't know her page name. I don't know her page name. I don't know her page name. I don't want to know her page name. And I will never know her page name. I don't know her page name. Do you understand? Why do you, when people are doing their life short, do you understand? Do you understand? Don't ask about ẹni tí ò wà relevant. Kò wà relevant nínú ayé. Can't you see pé gbogbo ayé ló cancel ayé ẹ̀ ni? Nobody move closer to her. Ó tó ṣe ẹ̀dá. Akíkanjú òtòṣì ẹ̀dá ló ń bá ṣe ń sìn. Àwọn òtòṣì èèyàn. Kò tí yé yín. Àwọn òtòṣì èèyàn ló ń bá ṣe. Ẹ wo àwọn ọmọ kéékèèké tó gbé movie jáde lórí YouTube. Láàrin 12 hours, àwọn ọmọ yẹn ti over 1 million. Wọ́n ti over 1 million view láàrin 12 hours. Akíkanjú òtòṣì ẹ̀dá ló ń bá Lizzy ṣe. Èmi gan regret gbogbo years tí mo fi bá ṣe without achieving nothing. Ta ló bá ṣe tó sọ pé òun achieve anything? Nobody. Ẹnu ló máa fi máa sọ pé òun achieve. I love my life like this. You don't get it. I love it like this. Má máa sọ pé o fẹ́ réyàn. O ò ní sọ pé o fẹ́ rí Lizzy yẹn kó lọ sí wọn. Ó máa di òtòṣì èèyàn ni. Kò ní gbogbo ayé ló máa cancel ẹ nínú ayé. Kò yé ya wọ́n cancel ẹ nínú ayé. Ṣé kò yé yẹn sìn? Wọ́n cancel ẹ nínú ayé ni. Akíkanjú òtòṣì ẹ̀dá ni Lizzy. Ó dẹ̀ mọ́ máa ràn ìwọ náà tó bá súnmọ́. Look, má Sọ yí pé ọ̀rẹ́ èèyàn kan tó ń wọṣọ bling bling, ó rò bí ayé ẹ̀ wà òkè. Ayé ẹ̀ wà òkè o. Òun gan wá bó ṣe máa jẹ, òun wá bó ṣe máa mu. Ẹni tó ń sọ fún yín lórí social media, mi kọ́ mo ṣe birthday fún ọkọ òun, ṣé kò padà sọ pé mo ṣe birthday fọ́kọ òun? Ṣé kò padà sọ pé mo ṣe birthday fọ́kọ òun, pé tòótọ́ tòótọ́ mo ṣe birthday fọ́kọ òun? Èmi sọ fún yín pé change ẹ̀ wà ń bíbà, kò yẹ yín, receipt wà ń bíbà, kò tí yẹ yín sìn. Èmi àti ò bá ṣe saga. Ìjọ tí mo ti bọ́ síta, tó ti bọ́ síta fún mi, tó ṣe tó ń ṣò fún mi, ìjọ tí mo kọ́kọ́ fún ẹ bọ́ síta, mo sọ fún pé everything tí bá sọ ń bíbà is gonna be truth, because o máa lọ ń ṣe oògùn, wàá dẹ̀ mi rí i pé òfo ló máa bá ń bẹ̀. I will never lie. Mo ò ní fi kún pé káyé kára ayé lè like mi, no. Mo ò ní bẹ́ẹ̀ ṣe àràbò. Màá máa bẹ́ẹ̀ gbé evidence jáde, wàá lè máa sọ̀rọ̀, wàá máa gbé evidence yẹn báyìí, wàá máa wọ evidence yẹn, wàá explain, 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 explain. Sórí mi kí n wá explain lórí show ẹ̀rí? No, because they are full of lies. Tí kò yẹ, èmi máa gbé evidence tèmi síta ni, because o ní evidence. Show ti tèmi ni wọ́n máa analyse because you have no evidence. I will show them the evidence. You will be trying to manipulate them that owó monetization page mi ni. This is a content that I'm creating. Kò wá ní pé owó monetization ni mo ná fún ìyá ẹ̀. Owó mi, owó mi ṣáà ni. Kò ṣe page ẹ. I did not use your name to collect. Ṣó tí gbogbo àwọn tó ń bẹ ṣiṣẹ́ ń sìn, ṣó mọ̀ pé owó monetization, the same thing tó máa sọ, tó sọ fún mi, the same thing tó máa sọ fún gbogbo wọn pátápátá nìyẹn, àbí? Anything tó bá rà fún ẹ, wàá sọ pé owó monetization wọn, owó monetization lọ́nà, àbí pé owó monetization ẹ lọ́nà láì forúkọ ẹ gba Facebook o. Wọn ò forúkọ ẹ gba Facebook o. Facebook tó ti send receipt sí wa o. Orúkọ mi ló wà nínú receipt tí Facebook send sí mi lánàá, àná ní 12. Orúkọ mi ló wà nínú Facebook, àbí? Ìjọ on the 12 àná náà ni Facebook ti send receipt sí mi o. Àná ní 12 o. Receipt méjì ló máa ń send o, ìkan on the 8, ìkan on the 12. Wọ́n ti send méjèèjì o. Kò sórúkọ ẹ ń bẹ̀ o. Gbogbo page tí mo ti ń gba monetization ló wà ń bẹ̀ o. Bó ṣe wà látijọ́ tí mo ti mọ̀ ẹ́ náà ni o, kò tí ì change o. Wá sọ pé o page ẹ lọ fi ń gba monetization. Èmi tí mo dùn mi ṣe show lórí page ẹ rí, mi wá sórí page ẹ wá ṣe show rí. Kò yẹ báwo mi ṣe máa gba monetization lórí ẹ. O ò ní monetization, you are full of lie. Ó dijọ́ tó bá bẹ̀rẹ̀ sí sọ òdodo kó tó ní ìsinmi láyé ẹ̀, but tó bá ń parọ́, o ò lè ní ìsinmi, because àwọn tó ní làákàyè, wọ́n á máa ṣe analysis ẹ̀, wọ́n á máa gbé òdodo sí, because ọwọ́ títí ẹ̀gbọ́n ó ń kó ẹ létí, ò mọ̀ nǹkan tó ń sọ. Tó bá sọ̀rọ̀ báyìí, ọ̀tọ̀ nìkan tó máa tún sọ. Kò yé ya ìwọ náà mọ̀ yìí pé awáyé má ṣe rere ni Làtí. Làtí ò ṣoríire nínú ayé. Làtí abímọ má wò ní Làtí. Làtí ò tọ́jú ọmọ. Kò yé ya ẹ. Ìwọ kọ́ ló máa wá sórí social media wá máa ṣe game challenge. Èyí tẹ́ ẹ̀ tọ́jú ọmọ, ó ṣe jẹ́ ìjọ birthday Làtí lára àwọn ọmọ ẹ̀. Ó ṣe jẹ́jọ́ birthday, kò tọ́jú àwọn ọmọ yẹn. Wọ́n ti lọ bá mi fíìmù ìyá onímọ́ímọ́í, ó sì ń ta mọ́ímọ́í. Ìyá onímọ́ímọ́í, ó tòṣì ẹ̀dá sì ní ìyá onímọ́ímọ́í, ó tòṣì ẹ̀dá ni wọ́n ti bá mi ṣe fídíò ẹ̀. Ó sì wà lójú títì níbi tó ti ń ta mọ́ímọ́í. Kò tí ì ní ṣọ́ọ̀bù dọ́là, kò yìí ní ṣọ́ọ̀bù dọ́là. Ó rí pé ó tòṣì èèyàn ní Làtí, ó tòṣì èèyàn ní Làtí. Ìwọ náà gbà gbà pé tòótọ́ tòótọ́ ló fẹ́ ó tòṣì èèyàn tó wá fi aṣọ tó wá fi pákéjì ayé ẹ̀. Gbà bẹ́ẹ̀, kò yẹ. Orí mi ló ní, àńlẹ̀ mi ló ní, ẹ̀ ò fẹ́ ni. Orí ẹni tó jẹ́ olówó nílẹ̀, olówó yẹn ò fẹ́ ni. Kò yẹ. Ó ní sùúrù kó lówó wá ta sí ẹni. Ó tó ṣe èèyàn ní tó máa ra bàtà sí lọ́rùn. Ẹ̀yin obìnrin, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ pé ẹ̀yin lẹ máa máa raṣọ sí ọkùnrin lọ́rùn o. Orí burúkú nìyẹn o. Ṣé kò yẹ ń sìn? Ọkùnrin tó bá ti lè gbé bìkátà ẹ̀ já dànù. Olórí burúkú ọkùnrin ni, má jẹ́ kó súnmọ́ ẹ̀. Ọkùnrin bí olórí burúkú bíi Làtí, olórí burúkú ni Làtí tó pẹmọjọ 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 pẹmọjọ. Tó bá lọ sọ yí pé ó fẹ́ bẹ̀rẹ̀ adìẹ ilé ayé ẹ láti máa gbádùn ayé ẹ, ṣé kò yẹ ẹ́ ń sìn? Ó wá rí ọkùnrin tó ti ó ti bímọ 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 káàkiri, ó lò ṣí ọkùnrin ni. Ṣé kò yẹ? Tí ò ní nǹkan kan, tí ò ní nǹkan kan. Ṣé kò yẹ? Ta ló bímọ yẹn lẹ̀ fún? Ṣé wọ́n ló fẹ́ bá tọ́jú ẹ̀? Ẹ́ tọwọ́ kọ́bọ̀ tó ń rí, wàá tún máa kó fún àwọn ọmọ. Use your brain, use your brain.
Má jẹ́ kẹ́nìkan wá sọ ẹ́ di olórí burúkú. This is 2025. Ó ti yẹ. This is a wake up call for you guys. Àgàgà ẹ̀yin obìnrin. This is a wake up call. Ṣé kò yẹ yín sìn? Ṣé ti rí ọmọ tó máa ń pè ní tó kọ "Gold digger, gold digger, gold digger, gidigidi go go go"? Ọmọ yẹn orin yẹn kọ. It's not about gold digger. Orin yẹn, wọ́n kọ̀ pé orin yẹn ní gold digger ni. When you listen to that song, ọmọ yẹn rí orin yẹn kọ. When you listen properly with that song, ṣé kò yẹ? You are a single mother, yes. Ṣé kò yẹ? And a single father, maybe of two or of three with the same woman. Ó wá kọ ẹni sí ẹ, it's still fine. But you don't B C B B B B B B B B. It's not making any sense. Do you understand? You are not having a life. Tó bá jẹ́ pé ó ti ní gbogbo owó tán o, tí wọ́n ọkùnrin yẹn bá ní gbogbo owó tán, not yìí tẹ́ pẹ́ ṣẹ̀ṣẹ̀ máa jọ bẹ̀rẹ̀ o. Náà kò ń ṣe ìwé tẹ́ jẹjọ máa bẹ̀rẹ̀ bí olórí burúkú láti o. Kò ń ṣe ọkùnrin tẹ́jọ máa yìí tó nílé títí ẹ̀, tó ní mọ́tò, tó ní everything. O ò nídìí láti ràn anybody lọ́wọ́. Òun gan ló máa tún máa ràn ẹ́ lọ́wọ́. Do you understand it? Yẹn sì dá. But yìí tó yẹ pé ìwọ ló máa ṣẹ̀ṣẹ̀ máa gbé. Yes. Saidabod, ó mọ orin tó kọ ó ti yẹ ń sìn. Ìwọ tó bá lè listen sí orin tọmọ yẹn kọ, àgàgà ìwọ single mother tó yẹ pé o desperate, ó ti yẹ lọ sí ọ̀dọ̀ Fọlá, kó lọ ra kinní yẹn lọ́dọ̀ Fọlá, kó lọ ra okó láti lọ́dọ̀ Fọlá. Ó máa calm nerves ẹ, ó máa calm ẹ down kó tó lọ bọ́ há. Ṣé kò yẹ kó lọ bọ́ há? Kó tó lọ bọ́ há, má lọ bọ́ há. This is 2025. Má lọ bọ́ há. Àìjẹ́ bẹ́ẹ̀, gbogbo owó tí o ti pa láyé ẹ̀, gbogbo owó tó o ti ní láyé ẹ̀ tó rò bí o fẹ́ máa fi tọ́jú àwọn ọmọ ẹ̀, olórí burúkú yẹn ló máa kó fún wọn. Olórí burúkú yẹn ló máa kó fún. Ṣé kò yẹ? Fọlá ti gbé, ó ti gbé ìrọ̀rùn wá bá yín nílé ayé. Ìrọ̀rùn heartbeat wà, oko láti súwé bèbè òun náà wà. Heartbeat wà, oko láti súwé bèbè wà. Èyí tó bá ti wọ̀n ẹni kò sọ pé òun ní different sizes. Ṣé kò yẹ ń sìn? Tí ò ní jẹ́ kí ayé ẹ lọ bọ́ á. Ṣé kò yẹ? Ó wá gbádùn ilé ayé. It's not about gold digger, gold digger, gold digger, gidigidi go. It's not about that. Tó bá gbọ́ orin yẹn dáadáa, ṣé kò yẹ ń sìn? Bí nǹkan tí P&P sọ, ó ní o tòṣì bíi ti làtí ló máa ń fẹ́lẹ̀ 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 ilé àbímọ. Ẹ̀ka gbogbo ọmọ tí làtí ti bí láyé ẹ̀, kò sí kankan tó wọ́n lọ sí school mbẹ́. Ewu yẹn ló fẹ́ wá sórí social media. Ó yẹ mú fìlà, ó fi bojú ara ẹ̀. Ó mọ̀ pé òun wà nínú shape. Ó mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ yẹn, kò sí kankan nínú wọn tó ṣe náà. Hello, ó ga jù. Ọ̀sán lára wà o, ọ̀rọ̀ lèmi wà o. Ṣé wàá pa? Kí lẹ fẹ́ rà? A ní how many kg lẹ fẹ́? How many kg? Oh, woman yẹn ti sanwó ẹ̀ṣà. 20 20 kg mẹ́ta. Ẹ bá mi send order yẹn, ẹ jọ. Èlùbọ́ 20 20 kg mẹ́ta, 20, £55 lẹ́yọ̀kan o. £55 lòyìnbó wa. À ní ó ṣèṣe àti kílẹ̀ tó fẹ́ mà. Epo mélòó lè fẹ́? 5 5 litre ni a ní. 5 5 litre nìkan la ní. 5 5 litre la ní. Mélòó lẹ fẹ́? Mélòó lẹ fẹ́? Mẹ́rin, ok. Yẹ ẹ bá mi send order yẹn. Ṣé fẹ́ wá gbé ni àbí mo máa post ẹ pẹ̀lú post parcel force? Ẹ jẹ́ kí n mọ̀ so that màá lè book ẹ̀ lẹ́nìí, wọ́n á lè gbé lọ́la. Ok, màá bá yín post ẹ̀ dẹ̀. So 60 kg nìyẹn. Epo mẹ́rin, 20 kg, ó ti 60 and 20, 80. Ó kù nǹkan 10 litre, 10 take, ó kù bíi 10 kg. Mi mọ̀ bí ẹ fẹ́ gàrí. Ok, ó jẹ́ 90 kg, ó jẹ́ 30 30 kg mẹ́ta tẹ́ máa gbà. So £20.95 ní postage ẹyọ kọ̀ọ̀kan. Postage máa jẹ́ £20.95. Epo yẹn £15 ní epo.
£20 95p times three. Postage jẹ́ £62 85p. Ẹ bá fún mi ládírẹ́sì yẹn, ẹ bá fún mi ládírẹ́sì yẹn, màá wò bí akáàbù lè gbé wá. Yeah, ẹ bá fún mi ládírẹ́sì ibi tẹ́ wà, ẹ fún mi ládírẹ́sì kí n máa wò tí cab lè gbàgbà, máa send ẹ̀ by cab lẹ́nìí, torí owó yẹn lè gbé cab. Alright, ẹ ṣé gan ma. Okay ma, bye ma. Ṣé kò yẹ yín sìn? Èèyàn kan ti sanwó ginger mẹ́fà, màá bá yín post ẹ̀ lẹ́yìn. Ok, màá post ẹ̀ lẹ́yìn sí. Èèyàn kan sanwó ginger. Èèyàn wò pé a jẹ́ friends and family wọn. Gbogbo last year tẹ̀ ń sanwó yẹn, tẹ̀ ń ẹlòmíì á sanwó láti December, ẹlòmíì ti gba ọjà, owó yín ò ti wálẹ̀. Tẹ́ a jẹ́ friends and family. Jẹ́ ń lọ sórí pépà mi, ẹjọ́. Ok, wọ́n ti sanwó, wọ́n ti sanwó. Òye ní pépà àwọn ti sanwó. Jẹ́ àwọn oye tó wọ wọn jẹ́. Ayé woman yẹn máa da tó máa gbá ski. Ẹ bá ti ṣe friends and family kíákíá ni. Àwọn ti sanwó. So guys, ẹ má ṣe láti contact wa. Ṣé kò yé yín? Where am I? Níbo ni mo dé? Ẹ má ṣe láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. A ní gàrí, a ní ní wholesale price, a ní ní retail price. Ẹ má hesitate. Tẹ bá fẹ́ mu gàrí tó kan, ẹ sọ fún wa pé Anamáyọ̀wá, gàrí Ìjẹ̀bú gangan ni mo fẹ́, a máa fún yín. Tẹ bá fẹ́ gàrí tẹ fẹ́ fi tẹ̀bà, ẹ sọ fún Anamáyọ̀wá, ẹ̀bà la fẹ́ máa fi jẹ. Àmì ṣé kò yẹ yín sí? Torí ẹlòmíì ò like gàrí tó máa ń slap, gàrí tó máa ń slap, ó máa ń slap làwa máa ń pè. Táwọn ọmọ mi bá jẹ, mummy á sọ pé, "Mommy, can you bring that gàrí that normally slap me?" Ó máa gàrí tó kan ló máa ń slap èèyàn, ó ti yé yín sí. Gàrí tí ò kan, wọ́n máa fi ń tẹ̀bà ní. Ṣé ti yé yín? A ní méjèèjì, ó ti yé yín sí. Àwọn yẹn ló máa ń pè ní ti Ghana, ó ti yé yín. A ní méjèèjì. Tẹ bá fẹ́ gàrí tó kan àti gàrí tí ò kan, a ní méjèèjì. Ṣé kò yé yín? Gàrí tí wọ́n máa fi ń slap èèyàn, tó máa ń slap èèyàn, a ní. Èyí tó máa fi ń tẹ̀bà, tẹ́kan máa fi tẹ̀bà ní. Ẹ gbogbo èèyàn kan ló like gàrí tó kan. Ṣé kò yé yín sí? Ṣé kò yé yín sí? But àwọn ọmọ mi like ẹ, wọ́n máa jẹ́ lásán. Mommy, I like it the way he slap me. Is that the way he slap everybody? Mo ní yes. Mo máa ní yes. Máyọ̀wá, ó máa béèrè question gan. Máyọ̀wá, oh, jìgbìjìgbì, ó máa béèrè question pa ni. Ó dẹ̀ like gàrí yẹn àti ẹ̀pà, but àwọn ò ń lo ṣúgà lè wà because mi ì fi kọ́ wọn, because èmi gangan fúnra mi ì fi ṣúgà sínú gàrí mi. Mo máa mu gàrí mi without sugar. Ẹ̀pà nìkan mo lè fi jẹ ẹ̀pà àbí ká fi jẹ súyà dá sí. So àtìgbà tí mo dẹ̀ ti wá ń jẹ, tí mo ti mu ginger yìí sí, tí bá dẹ̀ jẹ súyà bá, inú ọ̀dẹ̀ máa run mí. Mi mọ̀ bóyá ẹ notice, ẹ̀yin tẹ́ mu ginger, tí bá ṣe jẹ súyà báyìí, bá ra súyà báyìí sí, tí bá fi sẹ́nu ẹyọ, just a bite, inú máa máa run mí. It's me pé it does anything tí ò bá jẹ́ kí n jẹ, tí bá ti jẹ, inú máa máa run mí. Àtìgbà tí mo ti mu ginger, mo máa àfìgbà tí n bá bí gbogbo kinní yẹn dànù kúrò nínú system mi, tí n dẹ̀ yá dànù, tí bá fọ́ sára mi, kó tó tó 2 minutes, inú tó máa run mí, máa bẹ́ lọ sí toilet ní tí máa máa bì. Mi mọ̀ bóyá ó ṣe ẹ̀yin náà tẹ́ máa mu ginger. Mo dé, ẹ wá wo kinní yẹn, jẹ́ n fi hàn yín. Ẹ wá wo kinní yìí. Ọlọ́run má jẹ́ kí Facebook gbé kinní wa wálẹ̀ yìí. Ẹ wá wo kinní tí mo fẹ́ fi hàn yín. Má kàn fi ṣe báyìí, máa sáré gbé ọ ni. Mo ti sọ pé mo fẹ́ fi hàn yín tipẹ́tipẹ́, guys. Ẹ wá wo bí àwọn fibroid yẹn ṣe máa máa jábọ̀ lára yín. Mo ṣe fídíò ẹ̀gbẹ́ tí mò ń wẹ̀. Mo ń bọ̀, mo ti ju síbí rẹ̀.
Mi mọ̀ bí ẹ máa máa rójú mi mọ̀, because bathroom mo wà, mi fẹ́ kẹ́ rí irun. Ẹ wò.
Ìgbà tí mo fẹ́ wẹ̀, ṣó ti rí? Ṣó ti rí gbogbo liver? Ó ti rí? Ṣó ti rí? Bathroom lélẹ́yìí o. Ṣó ti rí? Ṣó ti rí? Ṣó ti rí? Iṣẹ́ ginger ni. Ọmọ fibre, ṣó ti rí bó ṣe ń jábọ́? Ginger. Ṣó ti rí kinní tó jábọ́ lára mi lélẹ́yìí o? Ìgbà tí mo fẹ́ wẹ̀, ṣó ti rí? Ṣó ti rí gbogbo liver? Ó ti rí? Ṣó ti rí? Bathroom lélẹ́yìí o. Ṣó ti rí? Ṣó ti rí? Ṣó ti rí? Iṣẹ́ ginger ni. Ọmọ fibre, ṣó ti rí bó ṣe ń jábọ́? Ginger. Ṣó ti rí kinní tó jábọ́ lára mi lélẹ́yìí o? Ìgbà tí mo fẹ́ wẹ̀, ṣó ti rí?
Ó tóbi gan o.
Ṣó ti rí gbogbo liver? Ó ti rí? Ṣó ti rí? Bathroom lélẹ́yìí o. Ṣó ti rí? Ṣó ti rí? Ṣó ti rí? Iṣẹ́ ginger ni. Ọmọ fibre, ṣó ti rí bó ṣe ń jábọ́? Ginger.
Ó pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ, nítorí tó Facebook máa sense ẹ̀jẹ̀, ó máa sense ẹ̀. Ó tóbi gan yìí, tóbi gan. Ó ń ṣe nǹkan náà ló ń jábọ́, ó máa máa jábọ́. Ó ti yẹ yín sìn. Ẹ kàn rò bóyá ẹ fẹ́ tọ̀ ni, ẹ kàn rí kíní tó ṣe gbà láti ṣe pé ṣe period, ẹ ṣe period, ó kàn máa jábọ́ ní gbà. Do you understand? So iṣẹ́ ginger ni. So tó bá wá ń jẹ nǹkan tí ò dáa, body ẹ̀ ò ní accept ẹ̀. Tó bá ń jẹ nǹkan tí ò dáa, tó wáyé pé nǹkan yẹn ó máa jẹ́ harmful sí body ẹ̀, ó máa ba ara ẹ̀ jẹ́. Ṣé kò yẹ? Tí bá jẹ súyà báyìí sí, mi ìfẹ́ mẹni tó ṣe súyà yẹn. Tí bá fi lè jẹ súyà, tí bá ṣe báyìí tiẹ̀ báyìí, èmi tí mo love súyà gan, kí n máa fi mu gàrí. Tí mi bá ti rẹ́pà Nàìjíríà báyìí sí, ó ti mi lè mu gàrí. Ó ní irú ẹ̀pà tí máa ń like láti fi mu gàrí. So máa mu gàrí mi lásán ni, because mi lè jẹ súyà. It's just a waste of money buying it, because má ṣe báyìí tiẹ̀ báyìí, má máa bì àbí kí n máa yàgbẹ́, inú yẹn máa máa rùn mí gan. Tí bá sọ pé kí n tún continue pé mi ò fẹ́ gbà fún, màá kàn rí i pé mò ń bì ní. Nǹkan yẹn náà kàn máa wá láti inú mi báyìí, màá kàn máa bì ní. So tí bá wá stop, gbogbo kinní tó ṣe mí yẹn máa stop. Tí gbogbo èyí tó tí mo ti jẹ sínú mi tó bá ti kú òun bẹ́ẹ̀ báyìí, gbogbo kinní tó ṣe mí yẹn máa stop. So keep on taking your ginger. Ẹlòmíì lè sọ pé mélòó ló ti mí mọ́, mélòó tí mo ti mu. Ṣé ti yé yín? Bí máa ṣe mu ginger, àwọn bí ẹrẹ ìwọ tó ń rà kó mú bẹ́ẹ̀. I'm telling you the truth. Èmi ò ń fi nǹkan kan máa ń gbé mu ni. Ó ti yẹ. Ṣó ti rí ike ginger ẹyọ kan? Ṣó ti rí kíní? Kò tó mi for one week, kò tó mi láti Monday títí di Sunday, kò tó mi. Mo máa ń lò tó méjì gan. Ṣó ti rí kíní ẹyọ kan yìí? Kò tó èmi o, because nítorí pé iṣẹ́ tó ń ṣe, ó ti yẹ ń sìn. Èmi àti ẹ yàtọ̀. Ó ti yẹ. Má sọ pé Anamáyọ̀wá, you are taking no, má sọ bẹ́ẹ̀ fún mi. Ó ti yẹ. Mi tiẹ̀ ní dẹ́ ẹ lò. Ta ló máa dẹ́ ẹ lò? Mi lè dẹ́ ẹ lò. Ṣé kò yẹ ń sìn? Mi ní dẹ́ ẹ lò. Ṣé kò yẹ? Mi ní dẹ́ ẹ lò. Ṣé kò yẹ? Mi ní dẹ́ ẹ lò, because ojoojúmọ́ tí customer máa ń rí mi, ojoojúmọ́ tí customer bá wá síbí, ojoojúmọ́ ló máa appreciate pé mo ti wálẹ̀ gan. Inú wọn máa ń dùn nípa Anamáyọ̀wá, báwo ló ṣe ṣe? Èèyàn tí bá sọ pé ginger mà ní á ní ta fún mi, ta fún mi, bá mi mú wá, bá mi mú wá. Àwọn náà fẹ́ rí báyìí every day. Kò sí ijọ́ téèyàn máa rí mi tó ní sọ fún mi pé Anamáyọ̀wá, you have come down. So ìwọ kọ́ ló máa sọ fún mi pé báwo tí mo ṣe mu ginger. Mi ò ní, èmi ò tiẹ̀ ní dáhùn náà, because èmi ò ń dáyàn lóhùn. Ó ti yẹ. Àní tó bá yẹ pé mi ò ta ginger, ẹni tó bá ń ta ginger yẹn, owó tó máa make lára mi, èmi ló máa ti torí ti tèmi nìkan ló máa ṣe máa ta ginger. Ṣé kò yẹ ẹ́ sìn? Nítorí ti tèmi nìkan ló máa ta ginger. Ginger tó yẹ pé tí bá gbé pálí kan, kò tó mi fún ọmọ mélòó tí mo mú lọ́sẹ̀, ọmọ mélòó tí mo mú lọ́sẹ̀. Abẹ́gi ó ginger dà gan. Tí bá tún fi mí hàn yín, àwọn èyí tó tóbi tó yẹ pé Facebook máa sense ẹ̀, tó tóbi gan, tá àyà àwọn ọmọ mi ń já ni, àyà wọn já nígbà tó ń rí pé, "Mommy, what is this?" Mo ní ara mi ló ti bọ́ta, ara mi ló ti jábọ̀, ara mi ló ti jábọ̀. Wàá kàn wí pé ó mọ̀, ó ti tọ̀, ó ti yẹ. Èmi ní habit kan tó yẹ pé tí bá fẹ́ lọ wẹ̀, máa kọ́kọ́ lọ sí toilet, máa kọ́kọ́ tọ̀. Mi like máa wẹ̀ kí máa tọ̀. Mi ìmọ̀ bóyá iná like ẹ̀, mi ìmọ̀ bóyá ìjọ jẹ́ kọ̀nà. Mi like máa wẹ̀ kí máa tọ̀.
Mi mọ̀ bí àjọ jẹ́kọ̀ọ́ náà ṣe ti yé yín sí. So màá wò pé, ah, ṣe bí mo yẹ ṣe tọ̀tọ̀ ń sìn ní, báwo ni ìtọ̀ ṣe máa tún gbọ̀n mí nínú bathroom? Kò lè possible. Màá kọ́ wípé kíní yẹn kò jábọ́ ní, kíní yẹn kò máa mú yín ní bàbá wọn jábọ́ ní gbà. Bó ṣe máa máa jábọ́ nìyẹn. Anything tí ò bá da lára ẹ̀, bó ṣe máa máa jábọ́ nìyẹn. Fibroid ló ní, àmì ní fibroid, high blood pressure ló ní ni, ó máa jábọ́, ó máa máa lọlẹ̀ ní, kò ní lọ sókè mọ́. I'm telling you. Ulcer ló ní ni, ó máa fi ẹ́ lẹ̀. Ṣé kò yẹ? Ìtọ̀ ṣúgà ló ní ni, ó máa fi ẹ́ sílẹ̀. Ginger is working. Máa ẹ̀kan tún ẹ̀. Èmi gangan ni mo mọ̀ nǹkan tí mo sọ. Ṣé kò yẹ ẹ́ sìn? Èmi tí mo lọ sí, oh my God, mo lọ sí appointment because àwọn nǹkan tó ń jábọ́ lára mi, ó ti yé yín sìn. Kí lorúkọ kí ní tó máa fi mọ̀? Mo ti gbàgbé English test yẹn o. Ìgbà tó ń ṣe kinní yẹn fún mi, doctor yẹn sọ fún mi pé kí ni mò ń lò, because ìgbà tó ń kọ́kọ́ ṣe test yẹn fún mi, wọ́n sọ fún mi pé tí bá fẹ́ ṣe operation fibroid mi nísìn, pé mo ti ní gbogbo requirement tó need, pé gbogbo nǹkan tó ń béèrè fún ni mo ti ní, pé anything tí mò ń ṣe tí mo fi lówà báyìí, pé kí n continue. Àwọn tó yẹ pé mo ti lọ bá nígbà yẹn tí mo tóbi, pé kí ló lè ṣe, wọ́n ní you have to cut your food, you have to walk. Máa wá ń rìn láti Erith, ẹ mọ Erith, máa rìn dé bíbá every blessed day. Láàárọ̀ tí bá ti mọ́mọ kúrò ní school, máa máa rìn bọ̀ wá síbí. Tí mi bá ti lọ, tí màá ti mọ́mọ lọ sí school, màá rìn wá láti lé mi, láti Erith wá yẹn, màá rìn dé storage mi. One hour something ni màá fi rìn débi. Màá máa wò pẹ̀lú map ọwọ́ mi, pẹ̀lú fóònù ọwọ́ mi, màá máa wò lọ, màá dẹ̀ máa gbọ́ music lọ, màá dẹ̀ máa rìn lọ. I did not come down. Do you know how much I spend? Ṣé kò yẹ yín ni? I did not come down. I did not. Gym, jẹ́ gym o, ara máa ní ìyá ẹ. Wàá lọ sí gym ìtọ́ wà níbi kíní wà ń bìbà, wàá lọ síbẹ̀, wàá ṣe one hour. I did not come down. Mi ò lọ sí gym, mo ò lọ bí kankan. Ṣé kò yẹ yín sí? Ó kù fi five stop tí máa fi délé, máa kàn walk because it's good to walk. Ó ti yẹ yín sí? 20 minutes walk, máa walk 20 minutes walk. It's gonna be like five five stop, 20 minutes. In the next 21 minutes, máa délé. Tí bá bọ́lẹ̀, máa rin five stop, máa dẹ̀ délé. That's it. Mo dẹ̀ rí báyìí. Ó ti yẹ yín sìn, because ó dáa kéèyàn rìn, ó dáa kéèyàn ṣe exercise. Ṣé ó ti yẹ yín sìn? Ó dáa kéèyàn, it's good for shape. Ó ti yẹ yín sìn? O ò ní máa rìn kó máa wọ́. Ó ti yẹ. Irú Lizzy tó máa ń wọ́ yẹn, o ò ní máa rìn kó máa wọ́. It's good for your shape. It make you have a shape. Ṣé ti yẹ yín sìn? And it's good for your own health as well. It's very good for your health as well, because mo mọ̀ pé mo ti ṣiṣẹ́ ń bíbá yẹn, mo ti wà nínú òtútù. Òtútù ò ní mú ẹ tó bá work. When you are working, you are burning a lot of calories. Ó ti yẹ yín sìn? You are burning a lot of calories. And má gbàgbé pé o tún mu ginger and it help your, mi mọ English yẹn. Ṣó ti yẹ yín sìn? It help as well. Ṣó ti yẹ yín? So guys, I have to go. Congratulations, Queen Naomi and Azza have been granted bail. Oh my God, congratulations! At last, at last, at last. Oh my God. Èmi ṣáà mọ̀, èmi ṣáà sọ fún yàn pé it's not possible. Kò possible. Kò lè lọ sẹ́wọ̀n. Wọ́n kàn nídìí láti lọ gba Falana. All they need is Falana. They just need to go to Falana, láti lọ gba Falana as their lawyer. Because man yẹn, ó máa tákù gbogbo gọ́ọ̀mẹ̀ntì yẹn ni. Wọ́n lè pa nítorí pé bọ̀bọ̀ yẹn, ìyẹn bọ̀bọ̀ Hamzat yẹn, ó máa ń ṣe gbogbo nǹkan tí man yẹn ń ṣe nìbàdàn, wọn like ẹ̀, wọn like ẹ̀. Àwọn ìyàwó oníyàwó tó àwọn tó ń dóyàwó oníyàwó, tó jẹ́ pé ìyàwó ilé ó máa lóyún fún ọkọ lọ́kọ, ó máa gbé fún ọkùnrin míì, wọn like ẹ̀. Tó máa lọ ṣe DNA, tó máa rí ọdún pé ọmọ ló gbé wá fún ọkọ ọlọ́kọ, wọn like gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọn like ẹ̀. Ó tú àṣírí wọn and you don't understand. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló love, kí ló wúkọ man yẹn, Oríyọmí Hamzat. Ọ̀pọ̀lọpọ̀ ló love ẹ̀.
Nítorí pé ó ti ṣe bàbá olówó tí èèyàn kú sí hòtẹ́ẹ̀lì ẹ̀, ó make sure pé bàbá yẹn lọ sẹ́wọ̀n. Ẹ dẹ̀ wá fẹ́ kóun náà lọ sẹ́wọ̀n. Ojú máa tì yín náà, ó yẹ kójú tì yín. Bẹ́ẹ̀ ṣe pa Mandela náà nìyẹn. Tẹ́ bá ti rí ẹni tó ń sọ òdodo báyìí, ẹ máa fẹ́ balẹ̀ ayé ẹ̀jẹ̀ ni. Kí ló dé tí Lizzy máa support? Lizzy ò ní support olórí Naomi, kò lè support ẹ. Ṣé ọba Ọ̀jájá bọ́ síta nígbà tí Esabod máa ń bú Ọ̀jájá? Ṣó ti eyín sí tí Lizzy gbèjà Ọ̀jájá? Ṣé ọba Ọ̀jájá bọ́ síta? Kò bọ́ síta láti wá sọ pé ẹ má bá wọn pa Lizzy o, ẹ má bá wọn pa Lizzy o. Kò bọ́ síta. Ẹ wá kọ pé kí Lizzy máa wọ engage Queen Naomi. Wọ́n máa engage ẹ̀ nítorí pé ó fẹ́ kí àwọn ìyàwó tó kù kó tún wá raṣọ lọ́wọ́ òun. Ṣé irú àwọn ìyàwó ọba Ọ̀jájá yẹn, wọ́n máa raṣọ lọ́wọ́ ẹni tó ń ṣépè lójoojúmọ́? A máa jù kó pa wọ́n ni. Irú àwọn ìyàwó ọba Ọ̀jájá, wọ́n máa raṣọ lọ́wọ́ ẹ̀. Wọ́n lè wá náà because wọ́n ní àwọn calibre àwọn èèyàn tó máa ń rajà lọ́wọ́ wọn. Wọn ò ní wá raṣọ èpè. So Lizzy máa lo opportunity yẹn láti bú olórí Naomi. Kò tí yẹ. Naomi is the eyes of ọba Ọ̀jájá. Let me tell you, regard of anything.